Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ̀dá Kọ́lá ló dùn mí fún jù. You are a radio presenter. Ẹ ti nírú Muyideen lọ́mọ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ tí bẹ́ẹ̀ bá tiẹ̀ no kò pọ́ mi mọ̀ bóyá ẹ ti bírú ẹ̀ lọ́mọ. I don't know. Tẹ́ ẹ bá tí bírú ẹ̀ lọ́mọ, ẹ ti bí ẹni tó close mọ́ Muyideen. Kó wá jẹ́ pé ilẹ̀ wa ń jáde wá tí gbogbo àwọn ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wá ń jáde lẹ́nu yín. Ó bù yín kú mẹ́. Ó bù yín kú o. Tó bá tiẹ̀ sanwó fún yín, ẹ bá fi yẹn sẹ́lẹ̀ fún, ẹ bá fi yẹn lẹ̀ fún ọmọ kéékèèké. Kẹjẹ kan lọ ṣe àwọn iṣẹ́ yẹn. Ẹ bá fi yẹn lẹ̀ fún ọmọ kéékèèké. You want crowd on your platform. Tell them to come and collect 1,000, 2,000 naira. You see people, àwọn èèyàn máa ya bò yín náà. Ṣé bí àwọn Nàìjíríà tẹ́bi ń pa báyìí? Ah. Muyideen sọ, ó lọ́rọ̀ tí ì tó, ó sọ, ó lọ́jọ́ ọ̀rọ̀ tí ì tó, ọjọ́ ọ̀rọ̀ ló dẹ̀ ń pé bọ̀ nísìnyí báyìí, ó ti wà lọ́dọ̀ àwọn amòfin. Ló bá tán. Ọ̀rọ̀ tó ti dọ́dọ̀ àwọn amòfin báyìí, ó máa dọ́dọ̀, ó máa dé police station. Wọ́n máa lọ take statement yẹn ní police station. Bọ́n tiẹ̀ ti ṣe, wọ́n tiẹ̀ ti ṣe yẹn. Ló bá tán ní case bá bẹ̀rẹ̀. Ẹ̀yin speaker òṣì tẹ́ ń defend the nonsense, tẹ́ fẹ́ kó ẹni ẹlẹ́ni sí wàhálà. Ẹ̀yin lẹ fẹ́ kó bá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé gbóyin ti gbẹ́nu yín lọ́wọ́ ni, ọ̀rọ̀ yẹn á ti die down. Ọ̀rọ̀ yẹn á ti die down. Muyideen parọ́, Muyideen parọ́. Ẹ̀yin ò sọ, ẹ̀yin ò sọ ti ẹ̀yin lè tágbàlá Gabriel ṣe. Kí ló dé tí ìyàwó Muyideen máa lọ fẹjọ́ sùn Àgbàlá Gabriel tó yẹ pé ẹgbà àtẹbí ló fi na Muyideen? An adult. Ká ní Muyideen ò ṣe dáadáa. Pásítọ̀ Tọ́pẹ́ tó wà ní ìjáde ẹ̀ ńkọ́? Àbẹ́fìpò gbogbo nǹkan tó ń sọ pa Pásítọ̀ Tọ́pẹ́ yẹn ló right? You think everything they said about Pastor Tọ́pẹ́ is right? Àwọn míì, kíní ńkọ́? Bẹ́wàjì ńkọ́? Tí yẹn torí pé yẹn tún já, bí yẹn ṣe já tó, ó sì jẹgba lọ́wọ́ Àgbàlá Gabriel. Kí ló máa ń ṣe yín ná? Ṣẹ́yìn bá wọn gbénu ibẹ̀ yẹn ni? Ó kọ́lé fún, so what? Ẹ jẹ́ kí ní tán. Èwo lóore, èwo lóore ẹ̀dẹ́? Èwo lórí ẹ̀dẹ́? Èwo lórí ẹ̀dẹ́? Kódà ó ti ń bá fàdé bíi pé most likely kó jẹ́ pé ó máa ń wo ìràwọ̀ àwọn tó fẹ́ pick. Ó ti máa ń wò wọ́n pé ṣé lè máa jọwọ́, because mi mọ̀ nǹkan tó rí lára Muyideen tó fi lọ pick Muyideen. Tí kì bá ṣe pé ó lọ, ó tún padà. Ó invite boy yẹn, boy yẹn ò lọ dà. Àbẹ̀tí pé boy yẹn ò lọ, kò dá lóhùn. Ó ló tún padà lọ. Ó fún lówó kó wá bá òun, kò lọ. Muyideen ò lọ. Muyideen sọ fún pé òun lọ church. Muyideen sọ pé òun ò kí ń lọ church. Ó lóun mú gbó, òun mutí, òun dẹ̀ ń ta tẹ́tẹ́. Ó confess n tó ń ṣe. Kì í ṣe pé bóyá ìgbà tó wó dọ́wọ́ ẹ̀ tán ló ń lọ ta tẹ́tẹ́. No, that is the way he lives. This is what he's been doing. This is what he's doing to make himself happy. This is where he deprive his happiness from. Ẹ wá gbé kúrò bẹ́ẹ̀, ẹ wá gba happiness lọ́wọ́ ẹ̀, ẹ wá gbé ìbànújẹ́ lé lọ́wọ́. Ìbànújẹ́ lẹ gbé lé lọ́wọ́ náà pẹ̀lú gbogbo millions tẹ́lẹ̀ contribute yẹn. Òkèlè gbígbẹ Muyideen ó wà pẹ̀lú àlàáfíà, pẹ̀lú inú dídùn, yàtọ̀ sáriwo owó tẹ́lẹ̀ kọ́lé fún, pẹ̀lú ariwo, pẹ̀lú yà tẹ́ ń fi ẹgba tẹ́ ń lù láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹlẹ́fẹ́ yàwó fún ẹ, dá dọ̀bálẹ̀ níwájú ìyàwó ẹ, dehumanize ẹ̀. Èyí kọ́ dẹ̀ wá wà bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe ẹ ẹ Muyideen ṣe kinní kan. Ṣé wọ́n lè gbà? Wọ́n lè ṣerú ẹ̀ fún wọn kí wọ́n gbà? Ṣé wọ́n lè gbàrú ẹ̀? Ṣé o lè gbàrú ẹ̀? Ẹ̀yin ìka burúkú yìí, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́ Muyideen lọ.
Pé wọ́n wá ẹni yìí pé tó bá rí i.
Ẹ wá lọ gbé 1 million lórí àwọn ẹlẹ́lẹ́, declare àwọn wanted.
N tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń sọ tó fi ń sọ Aburú nípa mi láti fi rope mi lójú àwọn, lójú aráyé, lójú ní social media.
Nǹkan sọ yẹn.
So ntẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé.
Ṣé ń gbọ́?
Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ni Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́ tí wọ́n fi lọ mimic ohùn mi.
Ṣé ń gbọ́? Ó tún tún sọ o.
Èmi mo gba 5 million.
Ó tún tún sọ ọ̀rọ̀ èní leléyìí o. Ó tún ní wọ́n mimic voice òun. Ìtumọ̀ tó wá mean by mimic, I don't know bóyá ọmọ meaning mimic, you understand? Amen. Fact òtítọ́ mi mọ̀ bóyá wàá mọ ìtumọ̀ definition mimic. Ṣe pé Muyideen ò kàwé, so mi ò mọ nǹkan tó understand by mimic. Are you getting me now? So bóyá kó sọ mimic yẹn, bóyá kó sọ ní Yorùbá nǹkan tó mean by mimic, torí nínú fídíò tó ṣe yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé òun lòun fún Kẹ́hìndé ní account number, right? Ó dẹ̀ yẹ ká mọ̀ pé there is a conversation between them tó request fún ₦5 million. Are you getting me now? That English grammar yẹn mi náà mọ nǹkan tó ń try láti sọ tó mean by mimic. Are you getting me now? So nǹkan tó ń try láti sọ, because mimic ni pé kí wọ́n máa síyàn jẹ. Ìtumọ̀ mimic nìyẹn lóyìnbó, pé kán síyàn jẹ, òun náà pè mimic lóyìnbó. So nǹkan tó wá mean by mimic, ó ní ẹ bá wa béèrè lọ́wọ́ Muyideen pé kí ni ìtumọ̀ tó fẹ́ sọ ní Yorùbá, kó sọ ní Yorùbá ká gbọ́. So torí mi gan nígbà tó náà mímí, mo ní, ah, voice jọ voice ẹ̀, ah, voice jọ voice ẹ̀ pọ̀, wọ́n pọ̀ jù. Eléyìí ò ṣe mimic o. Ó náà mímí, mo ní ṣé kò mọ̀ túmọ̀ mimic ni? Ṣó ti yé yín? Àwọn ò ní parọ́, ẹ̀yin ló purọ́ tẹ́ ẹ̀ ń wish kó jẹ́ pé ẹ̀yin ni wọ́n gbarú owó yẹn fún. Tí many people ń bá Muyideen jà nìyẹn, pé wọ́n gbarú owó yẹn fún ẹ. Wọ́n ṣe, ṣé wọ́n lè gbà fún ẹ kán mẹ́gbà sí fún ẹ, kán máa lù ẹ bọ́n ṣe lu Muyideen àgbàlagbà? Kéèyàn dá bàbá 40 years old palẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀ ti bímọ tán, àwọn ẹgbẹ́ Muyideen tó ti bímọ tán. Ọmọ mi tó jẹ́ 23 years old, ṣé mo lè wọ́n lè dá palẹ̀ kókó wá jẹ gbà? Ah, ah. Rádaràda. Ẹ wá rí nǹkan tó ń ṣe tí ò dáa, àfi tí Muyideen ṣe tí ò dáa. Ẹ ti rẹ̀ yín, ẹ sick. Mo ń gbọ́jà rí.
Lọ́wọ́ Mr. Kẹ́hìndé ẹ, alájà kan ó fẹ́ lọ Mẹ́kà, ó ṣe gbá kan, nǹkan kan tán fi rope mi tí mo fi jáde sí mo social media tí mo ṣe láti
Ẹ má dà pọ̀. Now, ṣé alájà kan promise yín kò fẹ́ ran yín lọ Mọ́kà?
Alájà kan kò promise mi kò fẹ́ ràn mí Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yín?
Alájà kan kò promise.
Ẹ gbọ́ kọ́ kẹ̀kẹ́ ní sọ pé alájà làgbájá wọ́n yóò fẹ́ ran yín lọ Mọ́kà?
Mi gbà kọ́ kankan rí pé alájà kankan ràn mí ní Mẹ́kà.
Ó nìyẹn, Ọlọ́run ló wo bí tí wọ́n ti gbọ́ information.
Ẹ sí aṣọ kẹ̀kẹ́ rí?
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody. Mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí nǹkan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ?
Kò sí nǹkan kan tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ. Ẹ̀ àríyí sọ lásán.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣé ẹ̀ gbọ́? Ẹ wo bẹ́ẹ̀ ṣe wọ́ra yín lẹ̀, wọ́n láàárín ìrí sọ lẹ́ ń sọ.
Yes, sir.
Torí pé kì í ṣe ẹ̀yin nìkan tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn àgbáyé wọn ń gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ ni, sir.
Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti gbọ́ èdè Yorùbá yé, tí wọ́n ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, sir.
So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí kankan tó jẹ́ òdodo ń bẹ̀.
Kò sí kankan tó jẹ́ òdodo nínú
Now, ṣé ẹ mọ orúkọ bí tẹ́ ẹ wà?
Bẹ́ẹ̀ ni, sir.
Orúkọ bí tẹ́ ẹ wà ní ọ́fíìsì human rights.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé ẹ gbọ́?
Tá à ń pè ní Focal Point Human Rights Initiative.
Human rights.
Bẹ́ẹ̀ ni, sir.
Tá a mọ̀ sí Voices for the Voiceless.
Voices for the voiceless.
Tá a bá wá lọ wádìí ńkọ́, tá a bá rí pé lóòótọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe Chief Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify. Even tá a bá rí nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify ṣé ti send owó yẹn, account wo náà send owó yẹn sí.
God bless you.
Àwa náà ní interest nínú.
Case ló bá tán. Ṣé mo sọ?
A ní the proof of payment tán fi sanwó s'account yẹn àti amount wọ́n send sí Account yìí, because àkànní wà ní inú ìlú kí àwọn èèyàn kàn máa mislead gbogbo èèyàn.
Account. Public. Ṣé ń gbọ́?
Mama, abala ìbéèrè tí mi fẹ́ bí yín nígbà tí ẹ wá sí bíbá yìí, ẹni ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹni.
Ṣé ń gbọ́? Wọ́n ní àwọn fẹ́ proof of payment tí Mr. Kẹ́hìndé fi sanwó sínú account tí ń pariwo pé wọ́n gbá account lẹ̀, wọ́n gbá account lẹ̀, right? Slip tán fi sanwó sínú ibẹ̀ kí wọ́n tó declare lẹ́lẹ́ni wanted, tán gbé 1 million lé lórí. You don't know the meaning, the implication of what you did. Uncle Kọ́lá, ẹ mọ implication kan tẹ́ ẹ ṣe. Ẹ declare lẹ́lẹ́ni wanted, ẹ ọ̀gbẹ́jú ẹnìkan dá àgbòsìkà náà máa ń porú èèyàn bẹ́ẹ̀. Ẹ wá gbé 1 million, ẹni kán lọ máa wá BVN èèyàn kan, NIN wọn kán lọ máa wá, ẹ tún porúkọ ẹ, ẹ tún pa ẹ porúkọ ẹ jáde lórí social media, ẹ tún pe account number ẹ jáde lórí social media, ẹ tún pe orúkọ, ẹ pe full name ẹni yẹn jáde, ẹ tún fi account number ẹ sí lórí social media, láì jẹ́ pé bóyá àwọn yẹn send owó sínú account yẹn. Ṣé wọ́n láwọn send? Ṣé wọ́n sọ fún yín pé àwọn send owó sínú account ni? Now, human rights activists, wọ́n béèrè nísìnyí báyìí pé receipt tí wọ́n fi sanwó sínú account tẹ́ ń pariwo, tẹ́ gbé 1 million láwọn ẹlẹ́lẹ́ni lórí, wọ́n ní kán mú receipt wá. Àní ẹ̀ ní ẹ lẹ́ béèrè tó ń tẹ́ fọwọ́ bọ́ yín lẹ́ fọwọ́ ara yín fà ó sí tó kàn mí. Ó yá, wọn ń gbọ́jà, ẹ máa gbọ́n tó ṣẹlẹ̀ fẹ́ tẹ́ńtẹ́ declare wanted, ẹ máa gbọ́.
Lẹ́ẹ̀mẹ́ta àbí pé láti gbà ẹ sọ nítorí bẹ́ẹ̀ sí sọ.
Òun ló ti pè mí títí dákú pé kóun má dára wọn má ti ń wá ń kí o. Bẹ́ẹ̀ sì ni SIM tẹ́lẹ̀ yìí tó ní.
Ẹ̀mẹ́ta lẹ́ni yẹn dákú.
Láti àgbàlá.
Ẹ̀ ń tẹ́ declare wanted, tẹ́ ẹ porúkọ ẹ̀ lórí platform yìí. Màmá ẹ, hold on jàre. Ẹ̀ ń tí Bọ̀dá Kọ́lá, ẹ̀ ń tẹ́ declare lórí platform yìí, tẹ́ ẹ pe orúkọ ẹ̀ jáde lórí platform yín, ẹ̀mẹ́ta ni wọ́n ló dákú because ẹ declare wanted láì dó, láì tọwọ́ bọ̀. Ẹni tó gbẹ́jọ́ wá fún yín kò lóhun, kò sọ fún yín pé òun transfer owó sínú account bọ̀bọ̀ yìí. Ṣó lòun send owó ni? Kò send kọ́bọ̀ sínú account o. Audio pé, ah, èló lo nídìí? Mo nídìí 5 million. Ọ̀kọ́lẹ́kọ̀tọ̀lẹ́ kọ́kọ́ fi Muyideen ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ lọ́ba, ẹ lọ bá, ẹ̀yin lẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Mo like Muyideen fún kinní kan, ó kájú ọ, ó jẹ́ ó kájú ọ̀kánjú, kápá ọ̀kánjú àbọ̀rọ̀ ṣe máa ń sọ. Mo like boy because ọ̀rọ̀ tó ń sọ yàtọ̀ sí pé ọ̀rọ̀ pé wọ́n mimic mi. Ọ̀rọ̀ Muyideen ò yí padà jọ tó ti ń sọ̀rọ̀ lọ́mọ tẹ́ ẹ ní pé ó ní mental problem, ẹ kàn gbé lọ sí rehab ní kinní kan ló ṣe, kí ló mú? Ṣé ọmọ tẹ́ ẹ ń tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ yìí, ó jọ ẹni tó sick? Ṣó jẹ́ ẹni tó sick? Muyideen tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ yìí jọ ẹni tó sick? Àbí kọ́lọ̀ má fàyè ní wá lára.
Ẹni yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ ìní Bùràkàndé fi rí SIM yẹn pè. SIM náà ni wọ́n fi send account number sí Bùràkàndé. Àtìgbà tí ti lo SIM yẹn tán ti fi lò ó, ó ti yọ kúrò lórí set.
Ẹ ti rí. Muyideen ò ní SIM card débi fóònù. Muyideen, ẹni tí ò ní NIN, kò register SIM card yẹ, kò ní SIM card register on his name débi tó máa ní fóònù. Mo ṣí ọ̀pá gbàlà náà ti fún ní SIM card tó ń lò. Ẹni tẹ́ declare wanted, ẹ̀ẹ̀mẹ́ta wọn ló dákú, inú mú wọn tán fi gba human rights activist lọ́kẹ́ tó pa ọmọ mọ́yà oníyà lọ́wọ́, because you are ignorant, you are ignorant. Nílùú tó lọ́ba, tó níjòyè, tó lófin, ẹ mọ̀ pé ibi tí màá pa ẹ wà, ibẹ̀ ni màá gbà ẹ wà. Òun lọ̀rọ̀ Muyideen báyìí. Ibi tí màá pa ẹ wà, ibẹ̀ ni màá gbà ẹ wà. Ẹ wo Muyideen sùsùsùsùsùsùsùn, ẹ gbé Muyideen lọ sí registry, lọ ṣe court wedding. Ẹ sọ fún àwọn family ẹ, ẹ sọ fún àwọn family ẹ, jẹ́ kán prepare. Wọ́n wá lọ he ẹ̀gbọ́n, wọ́n wá hera wọn kiri lórí títì pé wá, wọ́n bọ̀ wá dúró, wá ṣe bàbá ìyá bàbá ọkọ. Wọ́n wá hera wọn lórí títì. Ẹni ẹlẹ́ni mú tó ti ń dákú, tó ti ń dákú, ẹ̀mẹ́ta wọn ló dákú kílẹ̀ tó mọ́. Ipa ẹ̀ declare wọn tẹ́ ẹ̀ jẹ́ pé orúkọ ẹ̀ lórí ẹ mọ how many etí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ Ní àná yẹn, ẹ mọ iye etí tó gbọ́ tí ò ní padà wá gbábọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa ní sùúrù o. Ah, ẹ disappoint mi gan gan, disappoint mi gan. Mo ń gbọ́ màmá jàre.
Ọ̀dà rẹ̀ SIM gan èmi gan mọ́ fún ìmọ̀ bí mo ti fi pamọ́ sí gbogbo wa.
Bọ́sà a sì lè rí SIM yẹn.
Lọ́nà bá parí èmi ò mọ sọ́ọ̀sì.
Because ṣe rí màmá, ẹ máa gbọ́ màmá, gbogbo bá a ṣe ń pera wa, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìsáyédà ẹ record ẹ̀ lọ́dọ̀ yìí àbẹ́ record ẹ̀, it has been recorded already lọ́dọ̀ àwọn service provider, àwọn tí iléeṣẹ́ Glo, MTN, Etisalat and so on and so forth.
Kò lówó.
So gbogbo wọn yẹn, so wọ́n ní record lọ́wọ́, torí pé eléyìí a fẹ́ wo kí gẹ́gẹ́ ni ó jẹ́ òdodo tó ti yé. Ní tó bá jẹ́ òdodo ni làwa ó dẹ̀ fi hàn aráyé. Now, Mr. Muideen ti jẹ́ kó yé wa pé ẹ̀gbọ́n wọn yẹn orí ẹ̀yin náà dẹ̀ yẹ kó yé wa pé kò rí lóòótọ́ sẹ́ni.
Good evening, Ọlá Ànàbí.
A lè rí ìjàmbá wò sí
Torí pé ẹ bá
Wọ́n send owó sí i, wọ́n kàn fẹ́ bọmọ lọ́mọ lórúkọ jẹ́ ni. Wọ́n send owó jàre.
Wọ́n á jẹ́ wọ́n pé ká pé
Wọ́n send owó sí i.
Chief Kọ́lá Olóòtú pé ẹgbẹ́ yẹn wà wá sí báyìí rí àwa sí
Wọ́n máa gba 1 million, ẹ lọ gba 1 million lọ́wọ́ wọn, ló bá tán.
Ẹ promise tó ti yé, láì kó 1 million lẹ̀, àwa náà ò ní fílẹ̀ o. Tó ti yé, purpose ẹ fẹ́ rí wàá fẹ́ mọ̀.
Ṣé ń gbọ́?
So kò jù báyẹn lọ. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni Comrade Ayọ̀bámi, tí mo jẹ́ chairman, the Vocal Point Human Rights Initiative.
Ló bá tán. Wọ́n ní wọ́n ti bá yín rẹ́ńtẹ̀ ń wá o, tẹ́ declare ní 1 million. So wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ mọ purpose tẹ́ fi ń wà, ìdí tẹ́ fi ń wá, tẹ́ fi declare ní lẹ́ni wanted, tẹ́ gbé 1 million lé lórí. Wọ́n náà fẹ́ mọ̀ o. Ẹni tó ló ẹni tí òun 5 million tẹ́ ń pariwo, wọ́n ní receipt tí wọ́n fi sanwó sínú account tẹ́ ẹ ní kán lọ máa wẹ́ ẹni ẹlẹ́ni wá, ipe receipt yẹn kí Kẹ́hìndé lamẹ́ríkà kó provide ẹ̀. Ẹ kalẹ̀. Yes, ẹ hold on, ẹ jẹ́ kí n gbé sí Bluetooth. Mi ìmọ̀ reason tí yóò ṣe pick Bluetooth. Ó yẹ kó pick Bluetooth. Oh.
Supreme Total Care.
Yes sir, ẹ kalẹ̀. Ẹ jẹ́ n wò, mo fẹ́ sáré ṣe setting yẹn. Mi ìmọ̀ reason tí Bluetooth yóò ṣe pick Bluetooth.
Ẹ bá máa gbọ́ nǹkan yẹn wá wò bóyá connect fún kan.
Ó náà mo fẹ́ wò yìí. Make it
Ẹ máa yọ yẹ kúrò wá kọ́ lè mọ tẹ̀lé kan ipò wà.
Hold on.
No problem. I just say to me.
I trust you. Ah, well. Kò connect mọ́ Bluetooth o. Mi ì dẹ̀ mọ̀ reason tí yóò ṣe connect mọ́. Ṣé ń gbọ́ wọn ṣá?
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, mo láàdúrẹ̀. Wọ́n máa gbọ́, wọ́n gbọ́ra dáa, èmi náà gbọ́ra mi, ṣèṣùgbọ́. Èmi náà gbọ́ra mi.
Ok, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Ṣé rí Olúwa mọ̀jẹ̀ kí wọ́n ẹ̀jẹ̀ fún wa.
Good morning, Prince. Princess.
Wọn ò dẹ̀ ní borí wa gbọ́ wọ́ràn.
Àmín.
Ṣé rí láyé tá a wà yìí? Wọ́n ní ìdákẹ́dà láyé mi ò respect ikọ̀ lóòtú fún gbogbo tó ti ń sọ.
Wàláì.
Respect wọn.
Wọ́n let me down.
I'm always disappointed in him. Ìrẹ́ rẹ fún báńkì àá fún lówó tó yẹ kó máa sọ̀rọ̀ tí ojú ò bá rí. Ó lè pe ẹ́ Mùsùlùmí, wọ́n dé lọ sí Mẹ́kà. Ṣé kò lè tara Ọlọ́run pẹ́pẹ́ aláàlẹ́ tó wọ́n lè máa pàwọ́ ló fẹ́ tó wo nọ́mbà sìn? Ṣé kò lè tara Ọlọ́run, kò lè tara
Muyideen sin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Àbúṣe burú jù tó nǹkan fúnra bàbá Muyideen sọ̀rọ̀ gan tó burú jù.
Àbí?
Àwọn èèyàn wa láyé yìí.
Ẹgbẹ́ ọmọ ẹ̀.
Ọ̀sẹ̀ Ọlọ́run ìrìnà àtọwọ́ náà ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó ẹ wọ, my sister, I have a lot of things that mo lè máa sọ lórí Facebook tó ń bọ́dà mi tó ṣe ní.
Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́. Share, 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 please.
Ẹni lóhùn
Bob J. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí yáyíta wà yìí? Ẹbí mi tẹ̀sán fẹ́ Muslim lẹ́yìn náà. Wọ́n ní sẹ̀mí aláwùmọ̀.
Ní àmídà o.
Àmẹ́dà wọn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba ló mẹ́ni tó ń sìn.
Òun nìkan ló mẹ tó ń ṣe òun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà religion wọ́n ti sọ di, I'm very sorry to say this. Trump just sọ mú Trump sọ pé Nàìjíríà is a crypto country.
Wàláì.
Ó ti dé level yẹn nìkan ló kàn fún àìṣe rádaràda bó ṣe wù wọ́n. You don't need to be carrying on see information. Wọ́n play upon intelligence Muyideen.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fẹ́ bá yé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kó máa gbọ́n ní láti.
Wọn ò fẹ́ kó dá láàánú.
Ọdún mélòó gan Muyideen? Ọmọ ẹni náà má ti lò náà. Bó ṣe kí ìyá gébú fún ewu ọmọ náà, kí ìyá múri náà fún ewu ọmọ.
Àbí?
Ìbí ọ̀rọ̀ síbi bá ṣe bá lóye bọ́mọ kò lè tẹ́rú lórí báwa mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kó kálukú wọn ń sọ̀rọ̀ àjọ kò dá káwọn wá sínú òyìnbó kó jáde lọ káàkiri káwọn máa dé lọ pé you see this. Òkò tẹ́lẹ̀ ìṣòro kálukú gbọ́kàn sí àgbáyé. I don't expect it. Ṣé tí ó pèsè tó wọ́n sí program ẹ̀ fún nìyẹn láti lè rò ó ló tún wá ìwọ ló tún wá ń bọ̀ orí ẹ̀sìn mọ́. Ẹ̀yìn àmì tẹ̀lé ń gbọ́ ètò yìí tẹ́ ti gbọ́, ẹ má tẹ̀lé ọ̀rọ̀ àwọn èèyàn o. Ẹ má fi patronize Olúṣọlá Yusuf.
Thank you.
Supreme Total Care.
Ẹ ṣé.
In her 50s, ẹ wò bọ́ọ̀lù dàbí ọmọ 18.
Thank you so much.
Àwọn ò lo kì í sáwọn ọ̀dọ́ ń lo ọ̀dọ́ lo Peter o. Àwọn ọ̀sán wo Peter tí wọn natural àdàbà ọmọ ẹgbọ́n káfíkìlẹ̀ náà ń gbẹ́ bá ọmọ.
Àbí o.
Wọ́n lè fẹ́ yí táwọn eyín wọn náà. Wọ́n lè rí gẹ́gẹ́ lójú ayé nìyẹn o. Bẹ́ẹ̀ni gbọ́ wọn dókítà tí wọn Protect Supreme Ẹ bá protect wọn.
Thank you. Total Care.
Ẹ wò sísà mi.
Yes, sir.
Ẹ̀jẹ̀ ìjà ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ ti di àwọn ọmọ yín. Lágbó Ọlọ́run, èyí tẹ́tẹ́ kù sí ilẹ̀ máa jẹ́ lágbó lẹ́tìmárì.
Àmín, àmín.
Ẹ̀jẹ̀ anífàlẹ̀ rẹ̀ ẹ̀yìn fẹ̀lẹ̀ jẹ́ ọmọ lágbó Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹni tó tún ń gbé tó yé jọ, ká bá mi ṣàánú Muyideen.
Bẹ́ẹ̀.
Kọ́ má jẹ́ kí gbọ́ yẹn kó live in bondage. Kọ́ jẹ́ kó ráyè tiẹ̀, kọ́ jẹ́ kó rí wá.
Kó rí lò, bẹ́ẹ̀ ni.
We are God, a máa ń sábà sin lọ́hùn, we are meant to rehabilitate each other.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ ká tún máa dájọ́ ìjẹ́ yá ara wa. Olùwàgbàdo kálukú àbá fẹ́tọ̀ yọ visa mi.
Yes. Ẹ ṣé, God bless you. Ẹ ṣé gan. Thanks for your contribution. God bless you. Ó dàrọ̀. Ẹ ṣé. Ẹ bye. Téèyàn bá dájọ́ tí ò bá mọ̀ dá, Ọlọ́run ó tún dá. That is my belief. Ọlọ́run máa tún dá. Ọlọ́run máa ṣe kí ni? Ó máa tún dá. Béèyàn bá dá tí ò bá mọ̀ dá, tí ò bá dá dáadáa, Ọlọ́run á tún dá. Ọlọ́run á tún dá o. Ọlọ́run á tún dá. Ọlọ́run máa tún dá. So kò síbi tá à ń lọ. Tá a rí kí náà porúkọ ẹ̀, tá a rí mọ́tò. Ah, a máa ní sùúrù o. A máa ní sùúrù gan ni o. Ẹ jẹ́ ká máa ní sùúrù gan. Mo try láti wo.
Supreme Total Care.
Help them with this issue so it will not be like a bad case.
Beauty on duty has a duty to beauty. The beauty which depends so greatly on the quality of the skin is now within the reach of all worldwide.
This life is vanity upon vanity.
Supreme Total Care product is the means. Amongst their products, which its antiseptic properties make it particular Is Milky Super Luxury Glosso, Fruity Whitener Glosso, Glosso, Kojic Acid Soap, Muscle, Supreme Total Care produces facial cream products that eliminates the appearance of pimples, wrinkles, rejuvenates and renew aging skin, restores skin's youthful radiance.
Wrong number lẹ ń pè sí o. Màá pè yín padà sí. Ẹ pè sí the other number. Fóònù yẹn mo fi ṣe show.
Discover the miracle of crystal whitening skin with
Assalamu alaikum.
Hello ma.
Hello. Ah, ṣé bó dẹ̀ ring lórí kinní sí, ó tún ti stop. Ń gbọ́ yín, ẹ kálẹ́.
Ẹ kalẹ́.
Yes.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Ó ga ètò nìyẹn o, Ọlọ́run tó o.
Ẹ kú fọmọnìyàn ṣe.
It is Àbí o.
Àbí? Wọ́n ní àyà Quran. Ó ní ẹni tí ó bá fẹ́ ní ẹ̀yìn, ẹni tó bá ní ọmọ láyé tó wá ń fìyà nípa pé kí ni ó ṣẹlẹ̀ sí àwọn nǹkan tó ń bá fi sẹ́yìn ọmọ tó ń bá filẹ̀ láyé. Àlìkúrà sọ pé kó lọ ṣe life insurance fún ọmọ ẹ o. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ pé kó lọ ṣe life insurance. Gbogbo nǹkan tá a máa ń kó jọ pé mo fẹ́ ṣe kinní kan fọ́mọ mi yẹn, kọ́mọ mi ó lè rí nǹkan dé bá ẹ mọ́tò lọ́n sọ ni. Ọlọ́run ní ìwọ tó bá ń kúrò nípa ẹ̀yìn ẹ pé, ah, bó ni ẹ̀yìn mi ó sọ ọmọ mi, mi fẹ́ kí wọ́n kàn wọ́n mi ó kí wọ́n soríire, kí wọ́n mọ̀ra wó, kí wọ́n lówó. Ọlọ́run ní tí kẹ́ni yóò ṣe ni pé gbogbo tó bá ti jẹ́ pé o ti bá rẹ nípa kó o ṣòdodo, kó o ṣe òdodo. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti bá rẹ nípa pé tó bá ní bá ti pè sọ̀rọ̀ kan, òdodo ni kó o ṣe ń bẹ̀.
Regardless bẹ́ẹ̀ anybody ṣe fẹ́ feel.
Ló ẹ̀ nà tó ìwọ wá fi ẹ̀yìn rẹ tó fẹ́ máa ronú pa rẹ yẹn pé bò lẹ́yìn rẹ ó ṣe rí, kí ni yóò jẹ́ tí ọkọ filẹ̀ fáwọn ọmọ ẹ̀.
Filẹ̀.
O nídìí láti fi nǹkan lẹ̀ fún ọmọ ẹ̀. Ìwọ tá tí ọ̀rọ̀ nígbà tó wà láyé, ọ̀rọ̀ ṣẹlẹ̀, òdodo ni kí wọ́n ṣe ń bẹ̀. Òdodo ni kò defend. Ọlọ́run tó bá ti lè defend òdodo lójú ayé ẹ, Ọlọ́run ó defend ẹ nígbà tó bá sí ń bẹ̀ mọ́. So ṣé gbogbo ẹni tó fẹ́ lẹ́yìn ni ló defend òdodo lórí ọ̀rọ̀ yìí? Gbogbo ẹni tí wọ́n bá defend Muyideen lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ni wọ́n ò lẹ́yìn. Bó ṣe rí nìyẹn o. Èyí tẹ́ ń ṣe yìí ni mo sọ pé ẹ kú ìfẹ́ ọmọnìyàn ṣe, torí n tó jẹ́ òdodo òun lẹ́ ń sọ. Ẹ dẹ̀ sọ òdodo, ẹ sọ débi pé, ah, mimic yẹn, èmi ò gbà o. Èmi ò gba mimic yẹn o. Kí ló mean by mimic? Báyọ̀ understand tó o mọ tó ń pè ní mimic yẹn.
Wọ́n ń pè ní Mimic, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kápò nǹkan tiẹ̀ wá ní o kò commit any crime.
Kò commit crime kankan at all.
Ibi tó òdodo yẹn dé nìyẹn o. Ẹ defend ẹ lórí ìyẹn pé ah, eléyìí ò clear sí mi, ṣùgbọ́n bó ṣe rí lójú mi lélẹ̀. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe, Muyideen jáde ní tí mo jẹ́ nǹkan tó jẹ́ pé wọlé gangan lélẹ̀ o. Muyideen jáde, ó ní afẹ́ ajẹmọ́fẹ́ ayó.
Fífúnni lóko ẹ̀kọ́ ẹ̀rú. Ẹ béèrè kí ni ìtumọ̀ ẹ̀, wọ́n béèrè kí ni mí ni o. Àwọn èèyàn bí o, àwọn alábòsí, wọ́n béèrè.
Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó kí.
Yorùbá jinlẹ̀ burúkú ni òwe ah.
Tó yẹ pé yẹn mọ tututututu ṣe é pé ti ta tó sọ́njò ní ẹ ló ní.
Ẹni tó ń fagídí faṣẹ ẹran.
Ó ní padà wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní tó bá fa ẹran tó fẹ́.
Ó ní olówó, ó ní padà má sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní olówó, ó ní olówó, ó ní sẹ́ràn.
Muyideen ní sẹ́ran o. Ó lẹ tó fẹ́ fẹ́ yín já ẹsẹ̀ ẹran. Àgbàlá Gabriel wá jẹ́ bàbá olówó tó wọ white. Ó wá fẹ́ fẹ́ yín já ẹsẹ̀ ẹran. Ó ní mọ̀ sọ bí adé dà mí lóògùn wọn fọ lẹ́yìn ìyẹn pé ẹ òun ó ṣe ẹ òun ní sẹ́ran tó fẹ́ fẹ́ yín já, tó o bá rí san yẹn já wíìtì tó o lè rí já.
Ó máa ba reputation ẹ̀ jẹ́.
Mẹ́lẹ́nu ó máa ba gbogbo àlá tó wọ̀ jẹ́.
Ó máa ba reputation ẹ̀ jẹ́. Wọn àwọn èèyàn gbọ́ Yorùbá. Ha.
Ìjọ tó ti sọ̀rọ̀ yẹn, ó gbé ọ̀rọ̀ tó kí ọ̀rọ̀ yẹn náà.
Wàláì.
Ó di ọ̀rọ̀ méjì kó kí. Níbi tí mo wá lọ tó ti wá sọ pé àfẹ́ ajẹmọ́fẹ́ ayó tí fúnni ló kò dí ọ̀pẹ rò. Ẹ gbowó fún ẹ tó wọ́ jẹ́ tiẹ̀. Nígbà yẹn tí Muyideen rí láti ní sẹ́yìn pé kó tó di kẹ́ gbèwé lé fún nìyẹn o. Ẹ gbowó fún, ó fojú rí owó, owó kankan wọ àkáǹtì tiẹ̀, kò rówó lọ́wọ́.
Figure ló kò rówó gan, figure ló ń rí.
Figure ló ń rí.
Ó kàn fetí gbọ́ figure ni.
Ẹ máa gbọ́ o. Mo analyse àwọn afẹ́ ajẹmọ́fẹ́ ayó yẹn ni o. Ẹ sí ṣọ́ọ̀bù fún ẹ̀dá kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù lọ́wọ́.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má torí wípé Muyideen kò léèyàn bó lẹ́jẹ̀ lọ́rùn. Ọmọ aláìní ni Muyideen. Pé má gbàgbé o, ó láwọn ọmọ ìyá. Mo rí kí náà porúkọ ìyá ya, ó gbé fọ́tò ẹ̀gbọ́n Muyideen, ó bẹ̀rẹ̀ sí í yọwọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí í bu. Wọn ò lè torí ẹ̀ wò ó, ìwà tó ń wù kò lè jẹ́ oró lóore, because mo kó wọn náà fẹ́ travel. Ṣó ti yẹ níjọ́ tó ti ń ṣe yamayama yamayama ká, ṣé kò yẹ kán ti rore kàn ẹ́? Ó yẹ kán ti rore kàn ẹ́, bọ̀ ìwọ ọwọ́ ẹ̀ ò lè jẹ́ oró tọ́ ńlẹ̀. Ó dẹ̀ pé ẹ láàfà àti àwọn àfà náà, àwọn míì, gbogbo àwọn àfà tí wọ́n ń defend the nonsense, tí wọ́n ń bú Muyideen, ìwà kan náà tó wà lọ́wọ́ wọn ló wà lọ́wọ́ Àgbàlá Gabriel. They are all the same, bird of the same feather ni wọ́n that flocks together. That's who they are. Because báwo lèèyàn ṣe máa rí òdodo ọ̀rọ̀ lẹ̀ báyìí, tó dẹ̀ manipulate burúkú, tó dẹ̀ irọ́ tẹ̀dẹ̀ pa irọ́ burúkú? Ẹ ń bá ní ó wálẹ̀, ẹ ń bá lágbà, ta ló ní kágbàlá Gabriel ó wálẹ̀? Ẹ òun ló fẹ́ fara ẹ̀ wálẹ̀, ìgbéraga ló fẹ́ fi fara ẹ̀ wálẹ̀. Nígbà tó bá yọ ẹgba ju ẹni tó fi odidi ọdún 10 tó ní kó dọ̀bálẹ̀, tó ń kópa tiẹ̀ bò ó, ìgbéraga burúkú. Bàbá Adébóyè ò gbọdọ̀ dọ̀rú ẹ̀ wò. Bàbá Adébóyè ni mo sọ, Bàbá Adébóyè kò gbọdọ̀ dọ̀rú ẹ̀ wò. Géńdé Ọlọ́run, ọmọ 40 years old tó fi ọdún 10 gbáko ló fi jù ẹ lọ, 10 years ló fi jù ẹ lọ. Wá ní ó dọ̀bálẹ̀, o tún wá ń sọ, o tún confess for the fact pé o tọ́ síta lẹ́nu àwọn dìdìní gullible followers, they are still defending you pẹ̀lú fake wedding. Ẹ ṣé ń bẹ́ ni? Ṣé ń bẹ́ ni? Ṣé kí n bẹ́ ni, brọ́dà mi? Ẹ má jẹ́ ń bẹ́, ẹ jẹ́ àfipamọ́. Gbogbo aṣọ kọ́ là ń sá lórùn, gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Eléyìí tó bá ń irritate mi nínú gbogbo nǹkan tẹ́ bá ń ṣe ni màá máa sọ. Ìgbà yẹn ni màá tó jáde wá máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ẹ má rarọ́, ẹ yéra, ẹ má jẹ́ kó máa tarọ́ fún yín. Kí n bọ́ọ̀sì ẹ̀, mi bọ́ọ̀sì ẹ̀, irọ́ ṣe ti rí mi lè bẹ. Ẹ má dá àwọn èèyàn lóhùn, má kó bá mi. Ẹ má ọ̀rẹ́, ẹjá máa jẹ mẹ́sà, ẹjá máa jẹ mọ́sà yẹn létí etí, ẹjá ara máa jẹ létí etí, ẹjá ara máa ti jẹ mẹ́sà yẹn létí etí. Eléyìí tó bá jáde wá ni màá wá sọ̀rọ̀ pa ẹ̀. Eléyìí tí wọn bá ti gbé jáde, tí ò bá ti tẹnu Muyideen jáde, mi ní sọ̀rọ̀ pa ẹ̀. Muyideen lọ lọ́rọ̀. So èmi ò ń ṣe àwọn kan tí wọ́n gbéra tán lọ pa, wọ́n ti gbàbàdàn lọ, wọ́n ti lọ báyàwó ẹ̀ torí pé fẹ́ record Muyideen. Ẹ ṣàfẹ́ wá ṣe show ṣáá, ẹ fẹ́ ṣe show. Irú ẹ̀ lélẹ̀ tọkàn lọ́mọ ṣe ọ̀kan lọ́mọ. Ah, lọ́wọ́n ọba mi tó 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 tó, ó sì rí ìyá Ọ̀ṣun, ó dẹ̀ ṣe pa, ó dẹ̀ báyé ìyá Ọ̀ṣun jẹ́. Ah, ọ̀kan lọ́mọ ó báyé. Tí ìyá Ọ̀ṣun bá kú, ìwọ ló pa. Wàláì, ẹgẹ Ọlọ́run tí yóò nítorí pé ẹ̀ ń jà, ẹ̀ ń fi life èèyàn, ẹ̀ fi ń score point. This is what you people do o. Gbogbo àwọn tí wọ́n lé Muyideen kiri, wọ́n ṣàfẹ́, wọ́n fẹ́ defame ẹ̀, wọ́n fẹ́ nail ẹ̀ down, wọ́n fẹ́ fi score point pé ṣáà ti ṣe ti rí kíní kan ló ṣe o. Wèrè kan lọ ibi tó ti ń play lotto, ìyẹn kan, wèrè kan lọ ń fídíò ẹ̀ ńbẹ̀. Ó yẹ kó la bench ẹ̀, ó yẹ kó la bench mọ́ bọ́bọ́ yẹn lórí ni. Bọ̀bọ̀ tó lọ fídíò Muyideen ibi tó ti ń lọ play Bàbá Ìjẹ̀bú yẹn, kó la bench mọ́ lórí ni, kó fọ́ lórí dànù. Bless you, because they want support from bloggers. Ọlọ́run máa bí wọ́n, Alájì, Ọlọ́run máa bí wọ́n.
Ọlọ́run máa bí wọ́n. Ṣe bẹ́ẹ̀ rí yẹn tó ṣẹnu bí ẹ̀gúsí, bí èṣùrù náà tó ń bú mi, tó ní kémi má dá sọ́rọ̀ tó wà lórí social media. Kémi má ẹ obìnrin ta ló mọ̀ rí, ẹ jẹ́ sọ fún kó má dá sọ́rọ̀ tó wà lórí social media. Èmi apẹ́ a máa pẹ́rẹ́ mọ́nú mọ́ọ̀dù nísìnyí. Èmi tó yẹ pé nu mọ́ọ̀dù lájọ wà, nu mọ́ọ̀dù lájọ ń gbé, ẹlẹ́dẹ̀ẹ́jọ ni wá. Ìwọ tó bá ti tán kámẹ́rà tó gbójú ẹ̀ síta báyìí, o mọ̀ pé njọ́ tó wá máa drag ẹjọ́ yẹn máa dé. So èmi gan ti mo ti mú aṣọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Njọ́ tá máa wọ́ra wa nú ẹ̀rẹ̀, a máa wọ́ra wa tá dáadáa tẹ́nulẹ̀ à ń gbádùn dùnlé in the mud, in the mud, tá a máa wọ́ra wa túrútú, tí pàkọ́ gbogbo wa tí pàkọ́ wa jọ máa bó mọ́lẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ dẹ̀ ni. Tí mo bá kó bo ẹ pé báyìí, gbogbo máa tabára ilé, ó máa tabára oko sitin. Wàláì, ó máa tabára ilé, ó máa tabára oko. Tí mo bá kó pati ẹ bolẹ̀ báyìí, ìwọ nìkan kọ́ ló máa jẹ́ mbẹ̀. Gbogbo àwọn àfáàtàn so ọmọ ẹlẹ́gbẹ̀gbẹ̀ yẹn náà máa jẹ, wọ́n máa jẹ gba. Wọ́n á sọ fún ẹ pé kí ló kàn ẹ́? Ó ń sọ tiẹ̀ lórí platform mi, mo ń sọ tèmi lórí platform mi. Why are you sounding warning to me? Warn me kan sàfà máa kí ló ṣe lè. Ń warn èmi tí mo tó yẹ nínú yàrá mo wà, mo tán mi, mo ní ring light mi, èmi mo ra ring light mi fúnra mi. Mo ní ring light, mo tún ra hook, mo tún speaker méjì ló wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí fúnra mi. Èmi mo láìsùn tí mo ń ṣe, tí mo lójú mi tí mo fi ń ṣàìsàn, èmi mo dẹ̀ lẹ́nu mi tí mo fi sọ, èmi mo lówó mi tí mo fi ń san wifi. Olórí burúkú wa ni pé kémi má sọ̀rọ̀, kémi dákẹ́ lórí ọ̀rọ̀ tẹ́gbẹ́ wá sórí social media. Ṣé ń wá ẹni Ọlọ́run ni lórí ọ̀rọ̀ tó wà lórí social media yìí, media kan náà yìí, lórí blue app yìí, ó fẹ́ máa kilẹ̀ mọ́ mi? Ọlọ́run ní wú ẹ̀. Ẹ̀rù tí ẹ̀ ń bẹ̀ yín èèyàn ṣá. Ojú mi tutù gan-an, mo jọ bọ̀tí àbí mo jọ bọ̀tí? Asọ́ lọmọ, assorted lọmọ. Ṣé mọ̀ mi ò kí ń like wàhálà. Ṣé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mi ò like problem rárá rárá. Jẹ́jẹ́ mi ni máa ń lọ. Mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ? Èmi tí mi mọ̀rọ̀ sọ, mi gbọ́ Yorùbá, mi gbọ́ egun ní mi gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀. Tọ́ mi o, tọ́ mi. Àmọ́ bóyá egun ni mí, àmọ́ bóyá egun ni mí. Gbogbo ẹ̀yin tẹ́nu yín máa ṣe pẹ́tọ́tọ́tọ́ pé ọwọ́ ìka yín è dúró, ìka yín kò ń dúró, kò ń gbé jẹ́. Tẹ́ ẹ bá ti comment, tẹ́ ẹ kàbùkù. Tí àbí o tí mi ìyàwó sanwó lé, God bless you jàre. Tí mi ìyàwó sanwó lé, tí mi ò ẹ kó máa tó máa kilẹ̀ mọ́ mi pé ẹ sọ fọ́bìnrin yìí o, ta ló mọbìnrin rí ká ẹ sọ fún o. Èmi nù, èmi ló fi hàn lórí ẹ bá obìnrin yìí ká ẹ sọ fún o, ẹ kìlọ̀ fún kó má dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ wo ẹ. Ẹnikẹ́ni ẹlẹ́ni wá gba Islam, ó wá gba Islam, ẹ̀dẹ̀ gba pátá díẹ̀, àwọn mẹ́jọ wọn bá sùn. Ẹ kò eré yẹn, ẹ ní kó mú orúkọ àwọn àfáà tí wọ́n bá sùn wá, kẹ́ ẹ drag àwọn àfáà yẹn, ẹ kẹ́ ẹ bá drag wọn. Ẹ rí èèyàn tó ń sunkún, tó ń sọ bẹ́ẹ̀ yẹn, tó bá tiẹ̀ ṣe tí ò da, ẹ mọ̀ pé mind obìnrin ó flexible gan. Obìnrin easy láti confuse. Ní ló jẹ́ kí ẹ rí manipulate tó fi lóun padà, tó ń padà sínú Islam. Bẹ́ẹ̀ ni, toró mọ̀ yìí pé ọ̀tá ló pọ̀ fóun, ọ̀tá kò sí ọ̀rẹ́ kankan fóun níbi tóun lọ, ibi tí wọ́n ti ń fẹ́ràn rẹ̀, tí wọ́n ti ń fẹ́, tí wọ́n ti ń fẹ́ bùkátà ẹ̀. Ẹ wọ kúrò ńbẹ̀, ẹ wá dójú tì, ẹ fi ṣẹ̀sìn àgbáyé, ẹ fi oníkùránì ṣe ẹ̀sìn àgbáyé. Iwájú ò ṣe lọ, ẹ̀sìn ò ṣe padà sí. Tí obìnrin bá kú, ẹ̀yin lẹ pa. Tí oníkùránì bá kú, ẹ̀yin lẹ pa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ convert ẹ̀yẹn, ẹ̀yin lẹ pa. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn, òun lè ṣe fún oníkùránì. Ẹ sọ sí free, ẹ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, ẹ subject ẹ fún olè, fún ridicule. That was what you did. Wọ́n dáwó fún adúrú obìnrin yẹn, àgbàlagbà.
At least Ìyá Oníkùránì will be over 50, going to 60 maybe. Wọ́n wá dáwọ́ fúnrú adúrú obìnrin yẹn, ìwọ wá ní wọ́n lọ bá ara jà wá, ìwọ ló lọ bá, ìwọ ló mọ tó fẹ́ tà. Ṣé bí wàá kówó lé lọ́wọ́ ni nígbà tí ìṣepọ̀ ọmọ kékeré tẹ̀sẹ̀ fẹ́ dá lókòwò pé à ó ṣe ẹ̀kọ́ṣẹ́ tán ni a fẹ́ dá lókòwò àbí nǹkan kan, àbí Ìyá Oníkùránì ò ní nǹkan tó ń tà kó tó di pé wá gba Ìsìláàmù ni? Ṣé kò ní business tó ń ṣe ni? Kò ṣiṣẹ́ rí láyé rẹ̀, àbí ó ṣe lọ kọ́ṣẹ́ tán, ẹ̀yin lẹ fẹ́ dá lókòwò, lẹ́fí lọ fi márúwá lọ kó ráìsì wá fún un. Rádaràda ìlú àpàlà, ẹ máa ń dára gan, ó dẹ̀ ń dùn lẹ́nu yín. Ìyẹn náà sọ pé ẹ èmi ni mo ní kí wọ́n lọ rà á fún, èmi náà wà lára àwọn tí mo ní kí wọ́n lọ rà á fún, láì ṣe ọmọ kékeré ẹgbẹ́ ìyá yín. Rádaràda. Kí wá ní ìyàtọ̀ láàrin àwọn àtàgbàlá Gabriel? Ẹ dákun, ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ní support Àgbàlá Gabriel? Ayé wọn dọ́gba bí ọmọ rẹ̀ sí. You understand? Bákan náà ni wọ́n, irú kan náà ni wọ́n, wọ́n jọra wọn. Jàtìjàtì. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀.